بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tá a fún Ọlọ́run ọba, ọba àlékiọlá, tá a fún ní ọpẹ́, ní ọpẹ́ tó tọ́ sí ìjẹ́ ọba rẹ̀, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Anábì Muhammad, a tọrọ fáwọn aráalé rẹ̀, fáwọn sọ̀hábà rẹ̀, fún gbogbo àwọn ẹni tí wọ́n rìn lórí ìlànà rẹ̀ látàná fi dòní, àtàwọn tí ó mọ̀ bẹ lórí ìlànà náà títí láéláé. Ọlọ́run jẹ́ káwa yìí náà ká mọ̀ bẹ nínú wọn. Allahumma amin. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, jákèjádò bí yóò tẹ́lẹ̀ wà, tájọ́ ń sọ èdè abínibí, èdè Yorùbá, tájọ́ ń wòra wa lọ́wọ́lọ́wọ́ báyìí, tá ń gbọ́ra wa lákòókò tájọ́ wa yìí. A kíra wa káàbọ̀ sórí ètò wa, ètò ìdánilẹ́kọ̀ọ́ lórí báwo la ṣe ń ha ètò ìdánilẹ́kọ̀ọ́ báwo la ṣe ń ka Al-Qur'an ní kíkà tí ó ṣe déédéé bí wọ́n ṣe sọ ọ́ kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ètò tí ń wáyé láti iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ gbogbo àwa mùsùlùmí, Sunna TV Yorùbá, tó kalẹ̀ sí ìlú Benin. A kí gbogbo àwọn ẹni tó gbé ètò yìí kalẹ̀, tó gbé iléeṣẹ́ yìí kalẹ̀ fún àǹfààní àwa mùsùlùmí. Ọlọ́run bà dáadáa wọn jẹ́ o. Gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣe ìdarí ètò ọ̀rọ̀ Ọlọ́run pàápàá jùlọ àti gbogbo àwọn ètò míì tí ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí, Ọlọ́run bá wa lákìyèsí wọn. Àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ pátá, wọn nà ọ bàjẹ́ sọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan nu wọn. Gbogbo wa náà àtàwa àtẹ̀yìn náà, ṣe wá lẹ́ni tí yóò bá dada kó láyé lẹ́yìn ìgbà tí a bá lo ìgbàgbọ́ ọ̀rọ̀. Afàsìkò yìí fi bẹ́ Ọlọ́run fún gbogbo àwọn onísábàbí eré nínú ìgbésí ayé wa, bẹ̀rẹ̀ lórí àwọn òbí tó bí wa sáyé àtàwọn olùkọ́ tá agbára wọn fi dèèyàn. A bẹ̀ Ọlọ́run, dákun jọ̀ọ́, èyí tó ti kọjá sálìkìyámọ̀ nú wọn, bá wa kẹ́ wọn ní kíkẹ́ tí ó jẹ́ kán mọ̀ pé àwọn jẹ́ sábàbí eré nínú ayé àwọn kan. Àwọn ẹni tó sì kú láyé náà, bá wa san wọ́n lẹ́san dáadáa, kò jẹ́ kí wọ́n ní ìtàn sí rere.
Ẹ̀yin Mùsùlùmí, ètò wa tàárọ̀ yìí, àkọlé rẹ̀ òun náà ni Turuq wa manahiju hifdhul Qur'an al-Karim ma'al itqan. Àwọn ọ̀nà tá ń gbà àti ètò téèyàn ń tẹ̀lé láti fi há al-Qur'an ní híhá tí ó yanjú, tí yóò jókòó ní híhá, tí ó sì dùn kà, tí ó dùn gbọ́, téèyàn ó sì wá padà tààrẹ̀ fi dẹni tọ́lọ́run ọba ó tara al-Qur'an fi yọ́nú sí. Èmi a máa sọ ní pé ọ̀rọ̀ tó bá ti tan mọ́ ọ̀rọ̀ al-Qur'an, fatuba liqa'ilihi wa tuba lisami'ihi. Akẹ́ni tí ń sọ kó kú oríire, akẹ́ni tí ń gbọ́ kó kú oríire. Ọ̀rọ̀ al-Qur'ani la mọ̀ wí, kalamullah, ọ̀rọ̀ ọba tó ní ayé, ọba tó ní àwa èèyàn, ọba tó dá wa. Kalamun la yumallu sima'uhu wa takraruhu yazdadu husnan tajammula. Ọ̀rọ̀ tó ṣe wípé gbígbọ́ rẹ̀ kìí sú ni, tó bá ṣe pé Kùránì náà nìyẹn ń gbọ́ o, tí ò bá mọ gbọ́ nǹkan míì, torí èèyàn lè tan Alukùránì kalẹ̀ àbí kó jókòó ti àwọn alálùkùránì, ṣùgbọ́n ohun tí ń bẹ lẹ́mìí rẹ̀ tó fẹ́ gbọ́ ọ̀tọ̀ ni. Níbẹ̀ ẹ máa rí wípé ó èyí tá gbọ́ náà níjó òun tí Kùránì ò rí bẹ́ẹ̀. Nǹkan míì níyọ̀ adé ní túláàsì tí ó gbìyàn dìde níbi tá ti ń gbọ́ Kùránì àbí tá ti ń ka Kùránì. Àkàtúnkà rẹ̀, àgbọ́dúngbọ́ rẹ̀, yazdadu husnan tajammula, a máa kó yíyá yìí bá ọ̀rọ̀ yìí lẹ́nu ẹni tí ń kà á létí ẹni tí ń gbọ́ ni. Ọ̀rọ̀ kan tí kìí sú ni ni, àfi táàrẹ̀ bá ń bẹ lọ́kàn ẹni tí ń gbọ́, àbí táàrẹ̀ bá ń bẹ lọ́kàn ẹni tí ń sọ, tó ṣe ń gbé èròǹgbà tí fi ń sọ ọ̀tọ̀ ni, ohun tí ń fẹ́ ọ̀tọ̀ ni. Láì jẹ́ bẹ́ẹ̀, Kùránì kọjá ohun tí èèyàn ń gbọ́ tí ń sú ni o. A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà wo là ń gbà ta fi ń há Al-Qur'an ní híhá tó ṣe wípé wọ́n mọ̀ ní masha Allahu tabarakallah, ẹni tó ha gan inú ó dùn pé mo rí nǹkan dì mọ́wọ́. Ó bá yẹrí ẹrù yóò mọ̀ bá ń bẹ̀, bọ́n bá yẹ̀ wò wọ́n mọ̀ bá ń bẹ̀. Tá bá fẹ́ sọ̀rọ̀ nípa kíní yìí, ó súnmọ́ ká lọ lórí ìpele mẹ́ta. Àkọ́kọ́, ẹni tó fẹ́ há Al-Qur'ani kí ló yẹ kó ṣe? Èkejì, ẹni tó fẹ́ há Al-Qur'ani báwo ló ṣe yẹ kó gbé híhá rẹ̀ gbà lásìkò tó fẹ́ há? Ẹ̀kẹta, ẹni tó fẹ́ há Al-Qur'an kí ló yẹ kó gbé ṣe ńgbà tó ha bù ṣe tí ó fi mọ̀ pé òun rí nǹkan kan há? Àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ni ó jẹ́ kí èèyàn rọ́nà àbáyọ láti fi rí Kùránì dè mọ́lẹ̀ sínú ọpọlọ. Nítorí pé Ọlọ́run bá ní bal huwa ayatun bayyinat fi suduri alladhina utul ilm. Àwọn àmì ọ̀rọ̀ àmì ni, àwọn àyà ni tí ò ní rújú rárá. Bayyinat tó yé yékéyéké, fi suduri alladhina utul ilm, Tá a kójọ sínú ọkàn àwọn ẹni tá a fún ní mímọ̀. Ẹni bá ha Kùránì kọjá ẹni tá a mọ̀ fojú di, ìmọ̀ níbẹ̀ lára ẹ̀. Ó lè jẹ́ ọmọ kékeré, nǹkan tí èèyàn fẹ́ mọ gbé gẹ̀gẹ̀ bí ẹyin ni, ká tó má wàá sọ àgbàlagbà. Ọmọ kékeré bó tiẹ̀ jẹ́ pé wọ́n ló bí nú, àbí ọmọ ọmọ ẹni, ọmọ àbúrò ẹni, ọmọ iṣẹ́ ẹni, ọmọ kéwù ni náà wà ní kíni, bẹ́ẹ̀ kọ́ ni ta lálùkùránì. Ẹrù ni tí èèyàn máa ń gbin fi gbé, ó máa gbé gẹ̀gẹ̀. Nítorí pé kíni, Ọlọ́run ní a kì í kójọ sí ọkàn ẹnikẹ́ni àwọn ẹni tá fún ní mímọ̀. Ìmọ̀ kan làlùkùránì. Ọmọ kékeré ó máa nídìí ẹni tó fẹ́ mọ tọ́ sọ́nà lórí ìmọ̀ tó wà lára ẹni. Àgbàlagbà ó máa gbìyànjú pé kó yé òun láyé yanjú, nítorí pé kì í ṣe nǹkan eré ní bẹ pọ̀lú òun. Síwájú ká tó mọ sọ gbogbo àwọn eléyìí, kí ló tiẹ̀ lè múyàn mọ́ sọ pé mo fẹ́ ha Quran? Allahu Akbar. Ó bá ṣe pé bẹ́ẹ̀ la fẹ́ tẹnu bọ̀ lákòókò yìí ni pé ọlá o, oore o, ìdùnnú wo, ìrètí wo, ìròyìn wo, àbájáde wo ní ń bẹ fẹ́ni tí ó há Quran. Ànábì sallallahu alaihi wasallam ó kójọ nínú àwọn ọ̀rọ̀ tó pọ̀. Àkọ́kọ́ ọ̀rọ̀ mo máa ń sábà sọ, mo máa ń rán wa létí ẹ̀, gbogbo wa náà la mọ̀. Kó má tó jọ̀rọ̀ Kùránì la fẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ní máa fi ń sọ̀rọ̀ fún wa. Ń bẹ khairukum, ẹni tó dáa jù nínú yín lọ́dọ̀ Ọlọ́run, tó rí iṣẹ́ ṣe jù, tó bá ti jẹ́ mùsùlùmí, tí ń kírun, tí ń gbàwẹ̀, kò ní ṣaláì mọ́ láwọn pẹ́pẹ̀pẹ́ tó kù díẹ̀ káàtó o. Àmọ́ tá bá ní ká gbéyàn sínú òṣùwọ̀n tó tẹ̀wọ̀n jù, tó wíwo, tó tóbi, òun lẹni tó mọ Al-Qur'an tí wọ́n ń kọ́ ẹlòmíì. Ẹni tó sì mọ̀ tó fẹ́ kọ́ ẹlòmíì kò wọ́pọ̀ tó kọ́ mọ̀ jẹ́ni tó tí ò há Qur'an. Kò wọ́pọ̀ ká tó rí pé kò ní há Qur'an, yóò jẹ́ni tó há Qur'an. Ọlá tí ń bẹ fún pé ká há Qur'an. Ẹ wo bí ń pé Qur'an fún rẹ̀ ìmọ́lẹ̀ ni. Bó ṣe jẹ́ ìmọ́lẹ̀ ni tí ń bẹ nínú ìwé, àwa rẹ̀ tó ṣe ń pé kò tí ẹ fẹ́ ṣí ìwé kó tó mọ sọ ohun tí ń bẹ ń bẹ fún wa. Ǹjẹ́ bí ṣe ń rìn lọ ní ìmọ́lẹ̀ ní rìn lọ, bí ṣe ń dùn ní ìmọ́lẹ̀ ní dùn, bí ṣe ń wúwo ní ìmọ́lẹ̀ ní wúwo nǹkan. Ihun tí èèyàn máa ń jẹ̀ràn ni. Ihun tí èèyàn máa ń jẹ̀ràn ni. Irun mélòó ni bàbá ẹ̀ máa kí? Irun mélòó ni ìyá ẹ̀ máa kí? Iṣẹ́ kí náà tí ì rí ṣe. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní tó bá dijọ́ gbéǹde, gbogbo alásáàmọ́ pọ́jọ́ gbéǹde, ọjọ́ alkiyama, àní àní ò sí ńbẹ̀. Ó ní wọ́n pe àwọn ọmọ tó há Kùránì jáde. Àwọn òbí wọn tán bá tán ní mùsùlùmí, ó jẹ́ pé ìyá àti bàbá bẹ́ẹ̀ ṣe ń náwó kọ́mọ lọlé kéwú, ẹ jìnnà sẹ́bọ. Ẹ tán ní mùsùlùmí, Al-Qur'an ní wala tamutunna illa wa antum muslimun. Tán bá tán ní mùsùlùmí, Ọlọ́run wọn sọ fún àwọn màláíkà ń gbé látara iṣẹ́ tó mọ wọn ṣe tó há Kùránì ni, ẹ dé wọn ládé kan. Adé tán fẹ́ dé wọn níjọ́ náà tí ó mọ jẹ́ àmì táfi mọ dá wọn mọ̀ pé àwọn òbí ọmọ alálùkùránì ni. Ẹ̀yin náà ẹ wò ó, nígbà tó ọmọ wa bá fẹ́ ṣe wòlímà, tán bá gbé àwọn ọmọ jáde pẹ̀lú láwàní àbí pẹ̀lú jalbab, tí wọ́n á ń pe àwọn ọmọ kọ̀ọ̀kan pẹ̀lú àwọn òbí wọn níjọ́ náà, ẹ wo bí ṣe máa ń dùn mọ́ wa, ìwúrí máa ń bá wa tá dìde towótowó wa fẹ́ lọ náwó. Owó lẹ́fẹ́ náà lálẹ́ kìyàmá, ta lẹ́fẹ́ náà fún, kí náà fẹ́ fi rà, àwọn òwò ló fẹ́ pín. Ọlọ́run ní ẹ gbé ìyá àti bàbá ẹ gbé wọn sórí àga.
Ẹ bá mi dé adé fún wọn tí gbogbo ẹni tí bá rí wọn lálùkìyámọ̀ ti mọ̀ pé àwọn tán jẹ̀ràn pé kó rí báyìí fáwọn lẹ́nu tán dààmú àwọn ọmọ gbé ẹ lọ lékéwú, ẹ lọ ha Qur'an. Wọ́n lọ fi àwọn ọmọ síbi tàti ha Qur'an. Wọ́n ní ìmọ́lẹ̀ adé náà níjọ́ gbéǹde alkiyama yóò ní agbára ju ìmọ́lẹ̀ oòrùn tá ń lò láyé nísìn lọ. Títóbi Ọlọ́run, títóbi Ọlọ́run níbi oore àti iyì àti àpọ́nlé tó tọ́jú fún àwọn òbí ọmọ alálùkùránì. Káwárí bàbá ó ha, ọmọ ha, ìyá ha, ọmọ ọmọ ha, ẹ wo bó orí yẹn ṣe fẹ́ pọ̀. Ọlọ́run máa yọ̀ọ̀dà fọ́mọ alálùkùránì. Ó yá, èèyàn bíi méje tàbí mẹ́wàá nídìí ilé yẹ ọ̀rọ̀ wọn ti já sí iná tì tẹ́lẹ̀, ṣìpẹ́ wọn kán dèrò àlìjánnà. Bẹ́ẹ̀ nídìí ilé bàbá, bẹ́ẹ̀ nídìí ilé ìyá. Ẹ dákun, ẹ sọ fún mi, òun náà wà ń kọ́ títóbi Ọlọ́run. Ariwo ó ṣẹlẹ̀ lálùkìyàmà, àmọ́ àwọn ariwo dáadáa kan bẹ nínú ẹ̀ làwọn alálùkùránì. Wọ́n ní ọ̀yá, ó ti ha nínú tàhájúdà, máa ń gbádùn ẹgbà tó wà láyé. Ọjọ́ Jímọ̀ máa ń gbádùn ẹ nígbà tó wà láyé. Nílé kéwú à ń gbádùn ẹ tó fi ń kọ́ àwọn ọmọ. Lénìí jẹ́ káwọn èèyàn tó gbádùn ẹ. Ọ̀yá, máa kà, máa dún, kò sì máa ga sí. Àyà kọ̀ọ̀kan tí ń bọ́ lẹ́nu ẹ̀ ó fi máa ga nípò lọ́dọ̀ àwọn Ọlọ́run ni. Báyà náà bá ṣe pọ̀ tó tó bá fi kà á ní gíga rẹ̀ ó fi pọ̀ nínú àlìjánnà lénìí. Ṣerú ọ̀rọ̀ yìí tí kì í bá ṣe pé Ọlọ́run ò fẹ́yàn fẹ́ oore, ṣerú ọ̀rọ̀ yìí lèèyàn ń gbọ́ ni ò ní wu lérí pé ẹjẹ́ ní gbìyànjú kan. Yàtọ̀ sáwà kan táwọn ní ṣe mọ̀ páwọ̀ òkéwù, ṣe mọ̀ páwọ̀ òkéwù, ó sì fẹ́ wọ̀ àlìjánnà táwọn oníkéwù wọ̀. Bẹ́ẹ̀ ni ó wọ̀ àlìjánnà, á wọ̀ àlìjánnà kọ́lọ́run má ṣe lè wọ̀ wá. Ṣùgbọ́n tó bá tó wá gbìyànjú ńkọ́, ṣé bí tiẹ̀ ní fi ń pọ̀ sí? Nígbà wo lọ́lú tó dé tó ṣe economy, o ti ní 20 millions, 50 millions, o fẹ́ bẹ̀rẹ̀ activité, o farabalẹ̀ kówó sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá ṣèwádìí dáadáa pé ẹ dákun, kí ni ń lọ lọ́wọ́lọ́wọ́, báwo mo lè ṣe gbà, àbí ogún náà pín fún ọ, àbí ọ̀nà àbáyọ kan lórí, àbí àánú kan náà ṣe ẹ́, o ní fẹ́ kówó ní ó bàjẹ́. Ó ṣèwádìí fínífíní pé kí ló lè fi ṣe tí owó ò ní rá, ọ̀nà wo ló tọ̀ táwọn oníbodè ò ní kó ẹrù lọ. Ó ṣe wá jẹ́ àti wàlìjánà, ó wádìí fínífíní pé kí làwọn nǹkan tí mo lè ṣe. Eléyìí bó ṣe gùn tó níbà ara ń pẹ́ ní níbi kí ni ohun tó lè tìyàn lọ sí mi pé èmo tiẹ̀ fẹ́ ha Qur'an. Tá a bá mọ̀ yìí nípa pé a fẹ́ ha Qur'an, ẹni tó fẹ́ ha Qur'an kí ló yẹ kó kọ́kọ́ ṣe tí Qur'an híhá ni ó fi jẹ́ nǹkan gidi nínú ìgbésí ayé ẹ̀? Alákọ̀ọ́kọ́, ẹni tó fẹ́ ha Qur'an, ihun tí ó kọ́kọ́ dè mọ́wọ́ eléyìí fún Qur'an àti fún gbogbo ohun yòówù tí èèyàn lè fẹ́ ṣe níṣẹ́ láyé, al-ikhlas. Jẹ́ kó jẹ́ nítorí Ọlọ́run. Àfá Abdurrafin, àwọn náà ha Qur'an, èmi náà gbọ́dọ̀ ha, mo gbọ́dọ̀ fi hàn gbóhùn nìkan kọ́ ló lọ́pọlọ tó lè ha nǹkan, mo gbọ́dọ̀ fi hàn pé èmi náà ní ọpọlọ bàjẹ́, òun ka nǹkan kan, èmi ń lu wọlé. Kó má já níyàn yẹn o, kó má já níyàn yẹn, kó sì má já níyàn pé mo fẹ́ bá wọn fà nǹkan ní tàájú tí ń bọ̀ ni, mo fẹ́ mọ dún kán mọ̀ mọ́ pé èèyàn kan tó dé, kó má jẹ́ bẹ́ẹ̀. Kó sì mọ́ jẹ́ Kùránì tí yẹn fẹ́ ha, tí yẹn fẹ́ fi mọ́ sọ fáwọn yẹn pé ẹ̀ẹ́dẹ́ mi, mo ha Kùránì, mo fẹ́ ṣe báyìí, ẹ̀ẹ́dẹ́ mi, nítorí pé ó fẹ́ mọ gba ohun tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn, kó má jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó ha Kùránì nítorí pé ń wojú rẹ̀ Ọlọ́run, nítorí pé ó fẹ́ ṣoríire ayé àtàlùkìyàmà, nítorí pé ohun tọ́lọ́run bá tọ́jú fáwọn alálùkùránì òun náà ń fẹ́rù ẹ̀. Eléyìí jẹ́ àkọ́kọ́. Nítorí pé Ọlọ́run ọba Ó ní faman kana yarju liqa'a rabbih, ẹni tí bá ń retí ń gbóhùn fẹ́ pàdé Ọlọ́run, tí ń rántí alkiyama tó sì mọ̀ ní pé ẹ̀san wà, falyamal amalan saliha, tó bá fẹ́ ṣiṣẹ́ kó ṣiṣẹ́ náà kó yanjú, kó ṣe kó dáa. Wala yushrik bi ibadati rabbihi ahada, kó sì má da èròǹgbà rẹ̀ rú síwájú Ọlọ́run nínú nǹkan tó fẹ́ ṣe, kó má ṣe nítorí nǹkan kan tí kì í bá ṣe nítorí àti rojú rẹ̀ Ọlọ́run. Kíní yìí a máa da ọ̀pọ̀lọpọ̀ èèyàn láàmú, àwọn èèyàn yìí fura, ìbáà jẹ́ níbi zaka, ìbáà jẹ́ níbi Hajj lílọ, ìbáà jẹ́ níbi ìrun kíkí, ìbáà jẹ́ níbi àwẹ̀ gbígbà, ìbáà jẹ́ níbi wáàsí ṣíṣe, ìbáà jẹ́ níbi sàrà, ìbáà jẹ́ níbi igi. Gbogbo àwọn kẹta ń kàkalẹ̀ wọ̀nyí, àwọn nǹkan tá a máa ń ṣe li wajhillah láti rójú rẹ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kí aburú bọ̀. Kí laburú ọ̀hún? Kárí mi. Anabi sallallahu alayhi wa sallam ó ní ohun tí ń dẹ́rù bà mí fún ẹ̀yin àlùmọ̀ mi tí mi bá sí mọ́, ó ní ashirkul khafi, òun náà ní ẹbọ tó farapamọ́ tí èèyàn yìí dàmà. A sì àmọ̀ pé ẹbọ ń bà nǹkan jẹ́, ẹbọ tó farapamọ́ tó bá ti wọnú iṣẹ́ ìmọ̀ ń daṣẹ́ náà rú, kì í iṣẹ́ náà máa ń di ohun tọ́lọ́run bá ò gbà mọ́. Òun náà ní kí ni? Àríyá, kárí mi, kárí mi, àbí kí èèyàn máa ṣiṣẹ́ nítorí àti ráǹfààní ayé. Ọlọ́run ní man kana yuridul hayata dunya wa zinataha, ẹni tó bá ṣe wípé gbogbo wàhálà ẹ̀ tí ń ṣe, gbogbo gbìyànjú rẹ̀ kó bá lè fi ráyé kó jọ àwọn yìnrìn ayé, ó fẹ́ lo mọ́tò gbàlódé, aṣọ gbàlódé, kó fẹ́ kọ́lé àwòṣí fìlà, ó fẹ́ kán dámọ̀ yàtọ̀, nuwaffi ilayhim a'malahum fiha, ihun tí ń fẹ́ ní àfún, wa hum fiha la yubkhasun. Ibi tó burú sí nìyẹn. Yóò rí gbogbo ẹ̀ láyé, kò ní pàdánù kan, kò kàn ní rí, kò lérè tó fẹ́ mọ̀ retí lálùkìyàmọ̀, kọ́ lọ́mọ ṣe tiwa bẹ́ẹ̀. Àti pé Ọlọ́run ọba ń sọ fún Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith kudusi, ó ní ana aghna shuraka'i ani shirk, èmi o mi ń bùkátà gbogbo àwọn ẹni tí ń fi nǹkan mi fi kún mi nínú iṣẹ́ wọn tí wọ́n ń ṣe, ń da àníyàn mi pọ̀ mọ́ tèmi nínú iṣẹ́ wọn tí wọ́n ń ṣe. Mo rọrọ̀ kó níbi àwọn adéṣẹ́bọ mọ́ iṣẹ́ àtàwọn àti ohun tí wọ́n gbà lérò nú ọkàn yàtọ̀ sí mi Ọlọ́run, mi ń bùkátà wọn, mo bọ́pá bọ́sẹ̀ kó lára wọn, ìnídìí wọn. Man amila amalan ashraka fihi ma'i ghayri taraktuhu wa shirka, ẹni tó bá ṣiṣẹ́ kan tó tún pa nǹkan mi pọ̀ mọ́ mi nínú èròǹgbà lórí iṣẹ́ náà, àtòun àti iṣẹ́ náà ń fi wọ́n lẹ̀ kán mọ́ yanjú ara wọn, kó pọ́ńtì ara ẹ̀. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Nínú tí èèyàn gbọ́dọ̀ ní kó tó há al-Qur'an, istish'aru azamati al-Qur'an al-karimi wa ma'rifatu manzilatihi, kéèyàn máa ní fílì pé a nǹkan ńlá ni ohun tí mo fẹ́ dojúkọ yìí, nǹkan ńlá ni kíní yìí tí mo fẹ́ gbà sọ́wọ́, nǹkan tó ṣe ń gbé iyì ẹ̀ ní agbára, àpọ́nlé rẹ̀ pọ̀, oore rẹ̀ bù háyà. Kí wọ́n mọ ipò tí Kùránì wà nínú gbèsè ayé ẹ̀dá níbi àti rí oore. Ọ̀nà tí máa ń jẹ́ kí kíní yẹn kó rọrùn, òun ni kíyàn máa rántí pé ihun tó fẹ́ há yìí o, kìí ṣe orin Pàsúmà o, kìí ṣe orin Wàsíù o, kìí ṣe orin Saheed o, ọ̀rọ̀ ọba tó dá gbogbo nǹkan tó da jù láyé, tó dá gbogbo nǹkan tí ò da, tó wá pàṣẹ ká lọ dín nǹkan tó da, tó wá ṣèkìlọ̀ pé ká jìnnà sí gbogbo ohun tí ò da, ọ̀rọ̀ ọba náà. Tíyẹn bá rántí, tíyẹn mọ̀ dájú, ihun tó fa tí Ọlọ́run fi sọ Al-Qur'ani kalẹ̀, yóò mọ ipò tí Kùránì wà nínú ayé ẹ̀ àti nínú ayé gbogbo ẹ̀dá. Ní pé kí ló fà tọ́lọ́run bá fi sọ Kùránì yìí kalẹ̀ o, hudan lil muttaqin, kó lè tọ́ àwọn ẹni tó bá páyà Ọlọ́run, kó lè máa tọ́ wọn sọ́nà ni. La rayba fihi, kò síyèméjì níbi pé yóò tọ́ wọn sọ́nà. Ọlọ́run ní a sọ Al-Qur'ani kalẹ̀ nínú oṣù Ramadan, hudan linnas, yóò máa jẹ́ ìtọ́sọ́nà fáwọn èèyàn lọ síbi àti ṣoríire ayé àtàlkìyàmà. Nínú àwọn nǹkan tó lè múyàn àbí tí èèyàn gbọ́dọ̀ palẹ̀ ẹ̀ mọ́, tí èèyàn gbọ́dọ̀ ti mọ̀, tí èèyàn gbọ́dọ̀ ti gbéṣe, tí èèyàn gbọ́dọ̀ ti dè mọ́wọ́ kó tó fẹ́ há Al-Qur'an, Idraku fadli ahli al-Qur'ani wa azmi thawabihim. Kéèyàn mọ iyì àtọ́lá tí ń bẹ fáwọn alal-Qur'an. Ibi mímọ̀ yìí wọn, èèyàn ní máa fojú kéré wọn, èèyàn ní máa tẹ́ńbẹ́lẹ́ wọn, èèyàn ní máa ṣọ́n pé ṣe bí wọn náà láṣìṣe báyìí, ṣe bí wọn náà ń ṣe báyìí, ṣe bí wọn náà ń ṣe báyìí. Èèyàn ní máa fẹnu bú kàn wọn, kò ní máa fojú bú wò wọn, kò ní máa ru èrò tí ò dá sí wọn. Èèyàn gbọ́dọ̀ mọ iyì àwọn alal-Qur'an àti títóbi ẹ̀san tí ń bẹ fún wọn. Béèyàn bá mọ àwọn eléyìí, yóò jẹ́ sábàbí tó nítọ̀ ń papọ̀ ó fi ní ìran kan pé á kíní yìí kìí ṣe nǹkan kan tó gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́, èmi náà gbọ́dọ̀ gbìyànjú àti rí tèmi nínú ẹ̀. Irú yìí èmi náà ń fẹ́ fúnra mi. Nínú àwọn ẹ̀san náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ká kọ́ mà, ó ní inna Allaha yarfa'u bi hadha al-kitabi aqwaman wa yada'u bihi akharin. Ọlọ́run máa fi tírà yìí fi gbé àwọn èèyàn kan ga, wọ́n máa jẹ́ ní yìí gbogbo ìgbà, wọ́n máa jẹ́ ní ọlá, ẹni àpọ́nlé, ẹni tá ń dúró dè, ẹni tá ń fọ̀rọ̀ lọ, ẹni tá ń fọ̀rọ̀ tì sọ́dọ̀ ẹgbẹ́ ihun tó bá sọ náà lọ̀rọ̀. Wa yada'u bihi akharin, yóò sì máa fi yẹpẹrẹ àwọn kan tí wọ́n kà kún. Ẹlòmíì ó máa gbé pẹ̀lú alukur'an àti alálùkur'an báyìí kò sì ní ga nítorí pé kò mọ yìí tó ń bẹ pẹ̀lú ẹ̀. Ojú òdì ní fi ń rí wọn, ọ̀rọ̀ òdì ní sọ sí wọn, ìwà òdì ní hù sí wọn. Àsọgbọ̀n yìí ṣèyàn, àmọ́ kásá àmọ́ rí wọn ní pé náà wá ní kíni, ṣe bóun náà ṣe bí, ṣe bóun náà, ṣe bóun náà. Má ṣe bẹ́ẹ̀ fáwọn alálùkùránì. Kí wọn náà tó bá pàtàkì jùlọ tó bá ń fẹ́ láti ha Kùránì. Anabi sallallahu alaihi wasallam ó ní iqra'ul Qur'an fa innahu ya'ti yawmal qiyamati shafi'an li ashabi. Ẹ máa ka Qur'an o, àwọn tó sì ha Qur'an náà ni ó máa kà á jù. Bàbá tẹ̀ tó ra àwọn ẹni tí ó tún máa kà á, torí a lè pèèyàn lẹ́ni tó ha Qur'an tí ó bá máa kà á, bí ó bá ti kà á yóò gbàgbé ẹ̀. A lè pè lẹ́ni tó ha Qur'an mọ́ ńgbà náà. Ẹni tó ha lẹ́ni tó ṣe ń gbé gbogbo ìgbà là ń ba lára ẹ̀, a sì lè dédé máa ba lára ẹ̀, ọlá ń gbé ń kà gbogbo ìgbà ni. Anabi sallallahu alaihi wasallam ní ẹ máa kà á fa innahu ya'ti yawmal qiyamah shafi'an li ashabi, nítorí pé tó bá dijọ́ gbìndà kìyàmà yóò wáyé wá ṣìpẹ̀ àwọn ẹni tí máa ń kà. Ó tún sọ fún wa pé ya ummul qawma aqra'uhum li kitabillah. Nínú àwọn nǹkan tó lè jẹ́ kéèyàn mọ rírì alukur'an ni pé bẹ́ẹ̀ bá kírun tẹ́ bá tò, ta ló ha jùnú wa, òun ló gbọ́dọ̀ bọ́ síwájú. Ọ̀rọ̀ anábì ni sallallahu alayhi wa sallam. À ń padà bọ̀ lẹ́yìn ìsinmi ìṣẹ́jú ráńpẹ́.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Àwọn nǹkan pọ̀ táwọn onímọ̀ tí wọ́n tò pé béèyàn bá kọ́kọ́ mú rẹ̀, béèyàn bá kọ́kọ́ ní lọ́wọ́ kó tó fẹ́ ha Quran, yóò rí Quran ha ní híhá tó yanjú. Torí àwọn nǹkan tá à ń sọ yìí ni yóò jẹ́ kó mọ̀ mọ̀ pé ǹfẹ́ gbàgbàkúgbà sọ́wọ́, ǹfẹ́ mu ní mu kú mu, mo fẹ́ mọ mu ní mu tó yanjú ni. Máa bá fún ní mu tó yanjú, yóò lóun ò gbà yìí tẹ́ gbé wáyìí. Lára àwọn nǹkan tí èèyàn gbọ́dọ̀ mọ̀, tí èèyàn gbọ́dọ̀ ní lọ́wọ́, tí èèyàn gbọ́dọ̀ gbé ṣe Ká tó ha Qur'an, at-tanabbuh ila suhulati al-Qur'an liman arada hifdha. Kéèyàn lákìyèsí pé tí n bá fẹ́ ha kò le láti ha. Bó ṣe ń fi gbogbo gbàgbọ́ orin olórin tí ń jókòó lọ́pọlọ ni, tó bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yóò yára jókòó ju orin lọ. Torí ìwọ Ọlọ́run ló dá ẹ, ibi tó fẹ́ gbọ́rọ̀ ẹ̀ sí òun náà ló dábẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ ẹnìkan ò lè níyì bí ọ̀rọ̀ Ọlọ́run, débi kọ́rọ̀ ẹnìkan wá rọrùn láti mú tó ọ̀rọ̀ Ọlọ́run. Fúnra ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ pé walaqad yassarna al-Qur'ana, léyìí tó dájú tí ò sí iyèméjì níbẹ̀, a ti ṣe al-Qur'ani ní nǹkan ọ̀rọ̀rùn lè dhikri, láti lè máa fi rántí. Fahal min mudakir, ǹjẹ́ ààrẹ ni tó fẹ́ rántí? Imamu wa al-Qurtubi rahimahullahu rahmatan wasi'a, ó ní yaani sahalnahu lil hifdhi, a ṣe Kùránì ní ìrọ̀rùn, a fi ìrọ̀rùn sí àti ha sọ́pọlọ fẹ́ni tó bá fẹ́ ha, wa a'anna alayhi, a ṣèrànlọ́wọ́ fẹ́ni tó bá fẹ́ ha ní pé kó lè rí ha. Fahal min talibin li hifdhi fayu'anu alayhi, ǹjẹ́ ààrẹ ni tí ń ṣetán láti fẹ́ ha, tí ń wá láti ha, ká sì ṣèrànlọ́wọ́ fún kó rí ha? Ọlọ́run fún rẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin bàbá tẹ́ yìí fẹ́ kọ́ máa ha Quran, tẹ́mọ́ yà kò lè ṣe méjì pọ̀, ńlọléwé, ó fẹ́ ṣe kínní, ó lẹ́zàmẹ́, classe d'examen ló wà. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ táwọn èèyàn kankan rorí tán gbé kalẹ̀ tán fi ń ṣayé láǹfààní, òun lẹ́ ń dì mọ́. Ọba tó wá dá ayé, tó dá àwọn ẹni tá à ń wí yìí, tó wá gbọ́rọ̀ tiẹ̀ kalẹ̀ ń gbé ibẹ̀ gan lóore pọ̀ sí, òun la wá ń rí bí nǹkan tó le. Ọ̀rọ̀ náà ní sọ fún wa yìí, ó ní walaqad yassarna al-Qur'ana lidhikri. Bẹ́ẹ̀ yẹn ó bá ha o, a ti fi rọrùn sí pé yóò rí ha. Fahal min muddakir, ǹjẹ́ arẹ́ ni tí múra àti ha, ká ṣe rọrùn fún. Ìwọ jẹ́ kọ́ mẹ́ẹ̀bẹ̀ sí ha Qur'an, kó mọ wò yàtọ̀ láàrẹ̀ pẹ̀lú àwọn ọmọ tí ó ha ṣe sẹ́ẹ̀ kò wò. Jẹ́ kó gbé láti rí Fatiha, Suratul Nas, Falak, àwọn sura mẹ́wàá tó kẹ́yìn nínú Al-Qur'an nínú ètò ni kó kọ́kọ́ ha, kó máa rí kà, kó máa wo báwo ni ayé ẹ̀fẹ́ máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, máa gbé yẹ̀wò àtòun àtàwọn ọmọ tí ó ha Qur'an tán jọ ń kẹ́kọ̀ọ́ ìwé àbí tán jọ ń kọ́ iṣẹ́ kan, ó rí ìyàtọ̀. Nítorí pé Ọlọ́run ọba ò ní sọ̀rọ̀ kó lòun ò sọ bẹ́ẹ̀ mà, ọ̀rọ̀ Ọlọ́run òdodo sí ni. Tẹ́ bá ń gbọ́ sadaqallahu al-azim, Ọlọ́run sọ òdodo nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní yassarna al-Qur'an, àti ṣe ní rọrùn tẹ́ bá wà prẹ́ láti fẹ́ ha. Fahal min muddakir, ǹjẹ́ ààrẹ ni tó wà prẹ́, ǹjẹ́ ààrẹ ni tí ń fẹ́ láti ha? Òun fẹnu sọ ni o programme ẹ̀, o ní tàn. Òun fẹnu sọ ni o décidé, ló fi ń rí pé wà compliqué, wà difficile. Irọ́ ni, Ọlọ́run ló sọ̀rọ̀. Náà ǹjẹ́ nínú àwọn nǹkan tí yẹn gbọ́dọ̀ ní, daruratu wujudil azimati sadiqa, kí yẹn nípinnu tó jẹ́ ti òdodo pé náà mo fẹ́ ṣe kíní yìí sẹ́, mo fẹ́ ṣe kíní yìí, àní àní ò sí mẹ́, àní mo fẹ́ ṣe. Ànábì sallallahu alaihi wasallam ní man jadda wajada, ẹni tó bá jurẹ̀ ẹnu fún kankan tó gbìyànjú àti wajada, yóò dé gbogbo ibi tí ń lọ, ọwọ́ ẹ̀ ó tẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ṣe ha Qur'an, at-taqlilu minal mashaghili wal-iktifa'i bil-hifdhi wa badhlil juhdi fi dhalik. Àwọn nǹkan tí máa ń dín ní lọ́wọ́ ká dínkù. Alhamdulillah, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àyè kọ̀ọ̀kan ti wà nísìnyí táwọn ọmọ ha Al-Qur'an, tó ṣe ń gbé nígbà táwọn ọmọ bá kàwé débì kan, ìrọ̀rùn wà tó yẹn pé àwọn òbí ó sọ pé wà lọ ha Qur'an ọdún kan, torí ìfi kíní yìí fi ìpìlẹ̀ fún ẹ, mo á rí pé àǹfààní wà nù ẹ, lẹ́yìn ọdún kan ó tún padà sí iléèwé. Àwọn àròyé táwọn ń ṣe ni àwọn àwa ọ̀nà káwọn kíní yìí má di lọ́wọ́. Báwọn sì fẹ́ yọkùn léèwé, tó bá já sí pé ó fẹ́ máa ha náà ni, wọ́n á gbìyànjú pé yóò máa lọ léèwé, yóò máa ha méjèèjì, wọ́n ṣe wọ̀ntúnwọ̀nsì tí ò ní sí ìdààmú kan fún. Ọlọ́run ní walladhina jahadu fina lanahdiyannahum subulana.
Àwọn ẹni tó bá jọra wọn lẹ̀ fọlọ́run tí wọ́n fẹ́ gbìyànjú àti rí tọ́ Ọlọ́run ṣe, àfọ̀nàmọ̀ wọn á fi rọrùn sí fún wọn. Tó bá gbé nǹkan kan jùlẹ̀ nítorí pé ó fẹ́ ṣe tọ́lọ́run, ó rí i pé ohun tó gbé jùlẹ̀ ni orí ẹ̀ ó padà wá bẹ́ẹ̀ gbọ̀nà tí wọn náà ò tún mọ̀ pé àṣé orí ẹ̀ tó wà ń bẹ̀ pàpà. Kéèyàn dí àwọn ìdíwọ́ kù kó sì wá àsìkò fún àti ha alukur'an nínú àwọn ètò tí èèyàn máa fi ń ha alukur'an ni. Ṣebí náà lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi ń sọ fún wa pé ẹ níra àwọn èèyàn kan tí wọ́n kó jọ sílé kan nínú ilé Ọlọ́run tí wọ́n ń ka alukur'an, tí wọ́n ń kọ́ ohun tí ń bẹ nínú ẹ̀, tí wọ́n fi ń ṣe ẹ̀kọ́ láàrin ara wọn láti lè de nǹkan mọ́lẹ̀, àyàfi kí ìfọ̀kànbalẹ̀ sọ̀kalẹ̀ wá bá wọn, káwọn màlàíkà gbábò wọn, kí àánú rọ kiri ká wọn. Wọ́n wá àyè fún ni wọ́n fi wà ń bẹ̀, tán bá wáyè fún ni kò ní rí bẹ́ẹ̀. Nínú nǹkan tí yẹn tó gbọ́dọ̀ ṣe, nínú nǹkan tí yẹn gbọ́dọ̀ ṣe, ikhtiyaru sheikhin mujidin litalaqi alayhi, kéèyàn lọ wá àfáà tó mọ̀ nípa al-Qur'an, àfáà tó kọ tó yanjú, tóun náà gbàwé ẹ̀rí pé mo kọ, mo lè kọ́ ọ̀yàn. Ọ̀tọ̀ níwé ẹ̀rí pé mo kọ, ọ̀tọ̀ níwé ẹ̀rí pé mo kọ, mo lè kọ́ ọ̀yàn. Gbogbo ẹni tó kọ́kọ́ ló mọ̀ ọ̀yàn kọ́. Ìwọ yìí ayọ̀ǹda fún ẹ lọ́kọ́ ẹlòmíì, èyí tá à ń pè ní ìjáza. Ẹ rí nígbà míì àwọn àfáà wọ́n máa ń fún yàn ní ìjáza ṣàfàhíyà, ìyẹn ni pé lọ́ọ́ kọ́ lágbájá. Tí àfáà bá ti lè yanu pé lọ́ọ́ kọ́ lágbájá, ó ti fún ní ìjáza, nítorí pé ọkàn ẹ̀ balẹ̀ ń pé ohun tó fẹ́ kọ́ ohun tó yanjú ni. Òun wà ń bẹ̀ láti pé tó bá fẹ́ kún kankan òun ó túnṣe. Bàbá pọ̀ lè kéwú, ẹ̀rí àfáà ó ní yóò yàn nínú wa, kò ní jẹ́ gbogbo wa, torí gbogbo wa kọ́ la lágbára kan náà. Bó ṣe já sí pé Ànábì sallallahu alaihi wasallam òun náà tọ́ka sáwọn èèyàn kan níbi man arada an yaqra al-Qur'ana gaddan kama unzil, bí wọ́n bá ka al-Qur'an ní kó yanjú bọ́lọ́hún ṣe sọ ọ́ kalẹ̀ o. Ẹ̀dọ́dọ̀ Abdullahi ibn Mas'ud, Ubay ibn Ka'b, ó tọ́ka sáwọn kan, ìjáza wọn wọ́n gbá direct látẹnu Ànábì sallallahu alaihi wasallam. Èèyàn àmọ́ gbà mí lórí ìwé nípa èmi àfa báyìí tí mo kọ lọ́dọ̀ lágbájá báyìí, tí mo kọ lọ́dọ̀ lágbájá báyìí, tí mo kọ lọ́dọ̀ lágbájá báyìí, títí ẹ máa rí ètò náà bẹ́ẹ̀ fi dọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Mo yọ̀ǹda fún nípò òun náà ti mọ̀ ó lè kọ́yàn. Àáfàá sì máa ń fi ẹnu ẹ̀ fi sọ pé ọ̀yà lọ kọ́yàn. Láfa tó ṣàṣì pé òun náà ó kọ ẹ̀rí wà fóun náà. Abẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà, àwọn ẹni tó gbà lẹ́nu ànábì ń bẹnu wọn sallallahu alayhi wa sallam radiyallahu anhi sọ̀hábà. Bẹ́ẹ̀ náà sì làwọn ẹlòmíì wọ́n gbà lẹ́nu àwọn ẹni tó gbà lẹ́nu ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀gbọ́n kan tó lọ́wọ́ sọ fún ànábì pàpà ni la tuharrik lisanaka lita'jala bihi, máa ma kánjú bó fẹ́ fi ẹnu ẹ̀ fi ka Qur'an, inna alayna jam'ahu wa Qur'ana. Àwa Ọlọ́run tí wàá ní pé ká kó jọ fún ẹ ní pé èyí báyìí la fẹ́ kó ẹ lénìí, a sì kà fún ẹ. Ìyẹn ni pé Jibril gbé lọ fún pé iṣẹ́ ti dé, ó yá kà á fún. Fa idha qara'na, tá a bá ti ń kà á fún ẹ, ìyẹn ni pé tí bá sọ fún Jibril pé kó wá, tí bá ń kà á fún ẹ, fattabi' qur'ana, ìwọ náà máa tẹ̀lé ohun tí ń kà fún ẹ kó máa tún kà. Wala ta'jal bil qur'ani qabla an yuqda ilayka wahyuhu, má ma kánjú pé o fẹ́ sáré ka Qur'an kó ló di pé wọ́n gbé iṣẹ́ ẹ̀ wá fún ẹ tó tí ó yí ẹ̀ tán, sì máa tọrọ kọ́lọ́hún lékún ìmẹ̀, wa qul rabbi zidni ilma. Ìyẹn máa láfààní àti sọ lérí ètò yìí. Mo gbìyànjú títí mo mọ Qur'an kà fúnra mi ni. Mo bá mọ kà fún rẹ kárẹ́ ni tí ó jẹ́rìí ẹ̀ nípò orí kà, kó má bàa jẹ́ ń gbé kàkúkà ló máa kà. Kódà nínú àwọn nǹkan tí máa ń ràn yàn lọ́wọ́ ni pé kéèyàn ní à ń pè kí ni ọ̀tọ̀ ní Qur'an. Qur'an ni ohun tí ń tẹnu wa jáde. Alhamdulillahi rabbil alamin ya ayyuhal mudaththir, Qur'an ni ohun tá à ń fẹnu kà. Àmọ́ nínú ìwé tó wà à ń pè ní mushaf. Ẹ yà wọ́n sọ pé lọ gbé Qur'an kan wá mẹ́, Lọ gbé mushaf wa, mushaf látara suhuf, látara ojú ewé ìwé, sọ̀hífà, page, mushaf, ibi tá a kó alukur'ani kíkọ kójọ sí. Kéèyàn ní ẹyọ kan kó jẹ́ pé náà ni yóò máa lò fi ha Qur'an, òun ló fi ń dájú. Tán bá ka fún bákan, tán bá pè sákìyèsí kan, yóò máa mú nǹkan fi máa kọ́ sínú ẹ̀ kó lè yé. Téèyàn bá lo Qur'an ẹyọ kan fi ha Qur'an, tó bá ti pàdé gbogbo ìgbà tó bá fẹ́ kà á, yóò máa rántí pé àyè báyìí lòun kà, báyìí lójú ewé náà wà. Ní máa mú rọrùn bá ní nígbà téèyàn bá fẹ́ kà ha al-Qur'an. Ju gbogbo ẹ lọ, du'a Allahi ta'ala bitawfiqi wat-tamkini min al-hifdhi wal-luju'i ilayhi fi dhalik, li'anna hifdha al-Qur'an al-karimi minnatun min Allahi wa hiba. Kéèyàn wá bẹ Ọlọ́run, kéèyàn bẹ Ọlọ́run tààrà ní pé Ọlọ́run fi mí ṣe kòńgẹ́rẹ́ lérí iṣẹ́ yìí tí mo fẹ́ ṣe, mo fẹ́ ha Qur'an, yọ̀ǹda ẹ̀ fún mi. Bẹ Ọlọ́run fọmọ ẹ̀, gbẹjọ́kò kò kọ́ ní pé kóun náà bẹ Ọlọ́run. Ìwọ fẹ́ ha Qur'an, bẹ Ọlọ́run pé Ọlọ́run fi mí ṣe kòńgẹ́rẹ́, ṣe ní ìrọ̀rùn fún mi. O ti sọ pé o ṣe ní ìrọ̀rùn, mo ṣe tán láti fẹ́ ha, ṣe ní ìrọ̀rùn fún mi náà. Mú ẹnu mi dúró lórí àti kà, kì í mí láyà lórí àti kà, lórí àti ha, nítorí pé Qur'an tẹ rí ni minnatun wahiba, ẹ̀bùn ni ẹni tó bá wọ Ọlọ́run ní máa ń bùn, ìdẹ̀ra ni ẹni tó bá wọ Ọlọ́run ní máa ń jù ú fún. N'importe qui kọ́ Ọlọ́run yìí dédé ṣùwází yẹn o, ibi tó bá yẹ kó gbé náà ni máa ń gbé sí. Yakhluqullahu ma yasha'u wa yakhtar, Allahu a'lamu haythu yaj'alu risalatahu. Ibi tó bá wù ú pé kíkiní yẹn bà sí, yóò mú tọ̀ wọ́ ó dàlá al-Qur'an. Ọba tiẹ̀ kù síbi kan, Qur'an yóò tún ẹ̀ ṣe. Náà nínú àwọn ìgbésẹ̀ tí èèyàn wá lè gbé fi há al-Qur'an, khutuwatun amaliyya muqtaraha li hifdh al-Qur'an al-Karim. Lára àwọn ìmọ̀ràn tí àwọn onímọ̀ gbé kalẹ̀ ní pé kéèyàn lò, èyí tó súnmọ́ jù ní pé kó rọrùn láti fi há al-Qur'an. Àkọ́kọ́, tahdidu miqdarin mu'ayyanin li hifdhihi fi jilsatin wahida fi hududi taqati al-qari. Bágbára ẹni tó fẹ́ há Kùránì bá ṣe mọ́, kó mú un tó bá rọ̀ ọ́ lọ́rùn tó lè há ní jòkó kan, tí ò ní sí pé à ń dàrú pọ̀ mọ́ pé a tún báyàn sọ̀rọ̀, à ń dààmú, a tún lọ ṣiṣẹ́ kan. 30 ṣẹ́jú ló fẹ́ fi jókòó ni, wákàtí ló fẹ́ fi jókòó ni. A ti sọ tẹ́lẹ̀ pé kéèyàn wá àsìkò fún àti ha. Ìyẹn bá sì fẹ́ wá àsìkò fún nǹkan, wá àsìkò tó yanjú fún. Wákàtí kan àbọ̀ méjì kò tí ì pọ̀ jù lásìkò téèyàn wá láti fi há Kùránì. Kéèyàn wá mú un tó bá rọ̀ Ọlọ́run, àyà kan ló rọ̀ Ọlọ́run kó mu, àyà méjì ni kó mu. Ọmọ kékeré ò ní lè mú fún rẹ̀, olùkọ́ rẹ̀ ni ó mọ̀ pé agbára ẹ̀ ò lè jù báyìí lọ. Nígbà tó bá fún méjì tó ń gbé à ó tètè ha, tó bá ń fún mẹ́ta, nígbà tó bá fún débi tí ó fún dé tó ń gbé ìkọsẹ̀ pọ̀ nínú agbára ẹ̀ ò gbọ́dọ̀ jù báyìí lọ, yóò máa fún ní mẹ́ta mẹ́ta, yóò máa fún mẹ́rin mẹ́rin, yóò máa fún méjì méjì, ní ohun tí agbára ẹ̀ bá wọ̀n. Ìwọ tó sì jágbàlagbà tó ti mọ̀ ká tó wá fẹ́ ha, ihun tágbára ẹ̀ gbé òun ni kò mú. Mọ́ wá torí pé o tètè yí hálẹ̀ ní kò wá bù sí dèdè ihun tágbára ẹ̀ gbé ni kò mọ́ bá lọ. Ní máa ń jẹ́ kí Qur'an kó rọrùn láti ha gan. Èkejì, qira'atul miqdar al-mu'ayyan ala sheikh al-mukhtar min al-mushaf qabla mubasharati al-hifdhi. Wa talzamu hadhihi al-khutwa idha kana al-qari'u la yujidu qira'ata ar-rasm al-uthmani. Ihun tó fẹ́ ha, gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan pé kéèyàn wá àfà tí ó dángájíá tó mọ̀ nípa al-Qur'an kó fi háyàn ní Qur'an, kárí pé àkàfàfà àná àbí àfà ká fún àtúnkà ó gbọ́. Wailul lil mutaffifin alladhina idha iktalu ala an-nas, idha iktalu ala an-nas, idha iktalu ala an-nas. Ó bá kà á bẹ́ẹ̀, àfà bá gbọ́ ní idha iktalu lú ní kíjẹ idha iktalu, wọ́n kọ̀ríjì ẹ̀. Ìwọ́n ti ń ka idha iktalu ala an-nas, idha iktalu ala an-nas, tó yẹn pé idha iktalu ló gbọ́dọ̀ kà á fàfà kó gbọ́. Tó bá ti gbọ́, yóò tún ẹ ṣe àtúnṣe yẹn ni wọ́n fẹ́ há nísìn, ó ní pé ìrọ̀rùn ọba. Àmọ́ tó bá ha pọ̀lú àṣìkà, tó bá wá fẹ́ kà, tó bá ń tún ẹ ṣe, yóò máa dàrú, èèyàn máa ń kó susu ni. Ẹ̀kẹta, Lẹ́yìn ìgbà tí yẹn bá kà fún àfa àbùṣe, kó lù ẹ̀ pápá wá jókòó kó kà lákàtúnkà fún rẹ̀. Yóò kà ní àkàtúnkà fún rẹ̀. Yóò pe gbólóhùn kọ̀ọ̀kan ní kíkà tó yẹ gbó fẹ́ mọ wo tíra owó tó fi mọ pé ní mọ́tò ń gbó ti ka àyà àkọ́kọ́ méjì mẹ́ta ọláńpọ̀ tí mọ́tò kò wá ń tẹ́lẹ̀, àyà náà ti ṣe bí èyí tó dúró lẹ́ẹ̀kan náà fẹ́ ká kàtúnkà ohun tó fẹ́ ha, ká kàtúnkà rẹ̀, ká kó tún kà, kó tún kà, kó tún kà láàrin níwọ̀ nìkan. Lẹ́yìn náà an yahfadha al-qari al-maqta' aya aya wa yaqumu bi rabti al-ayati ath-thaniya billati taliha, wa idha kanat al-ayatu al-wahida taqillu an satrin fa ayataini ayataini bihaythu la yatimmu az-ziyada ala satraini aw thalatha fi al-marrati al-wahida. Ẹ̀rí àwọn onímọ̀ kọ́lọ̀ bá ṣe dáadáa fún wa, wọ́n ní bí èèyàn bá ha Qur'an, àyà kọ̀ọ̀kan ni kó máa ha, yanjú àyà àkọ́kọ́ kó rí pé ó ti jókòó náà kó tó wá mú àyà kejì. Àwọn tó bá jẹ́ àwọn àyà tí ó kúrú tí ó gùn ni, bí kan sọ ya ayyuhal muddaththir qum fa andhir, ìyẹn lè mú méjì bẹ́ẹ̀ mẹ́ta bẹ́ẹ̀ tí ó bá ti kọjá lẹ́yìn kan kó wọn pọ̀ bẹ́ẹ̀ kó há wọn náà, tó bá yanjú kó tún mú mi lọ létò létò. Bákan náà an yarfa as-sawta bitawassutin athna al-hifdhi li'anna khafda as-sawti yuksilu al-qari. Bẹ́ẹ̀yàn bá fẹ́ ha Qur'an kó wà ní àyè tó ṣe ń gbé kò ní dàwọn èèyàn láàmú, tí ó sì máa gbóhùn sókè ní, kìí ṣe tí ń gbé kó máa hán, kìí ṣe kó máa pariwo, àmọ́ kó máa kà jẹ́jẹ́. Kíkà jẹ́jẹ́ ìmọ̀ kọ́yàn lọ́lẹ̀, ìmọ̀ kóyàn lọ́lẹ̀, yóò máa gbóhùn sókè. Bismillahir Rahmanir Rahim. فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. System yẹn ohun náà fẹ́ lọ́kejù kó sì kó má jẹ́jẹ́ kí mímọ dùn ní kó lè fúnyàn ní ẹ̀nẹ́jì pé ìyẹn fẹ́ máa kà á. Bákan náà nutqul ayati asna alhifdhi bitartilin wa tamahul. Èèyàn gbọ́dọ̀ fẹ́ ha Qur'an kó máa kà á kó máa sọ àwọn àyà pọ̀ bitartil wa tamahul, kó fà kó máa fà. Bismillahir Rahmanir Rahim. Yasin wal Qur'an al-Hakim, Yasin wal Qur'an al-Hakim, innaka lamina al-mursalin, innaka lamina al-mursalin, innaka lamina. Má ha Qur'an bẹ́ẹ̀. Èèyàn bá ha bẹ́ẹ̀ tó bá ṣe bí ẹni dúró tó bá yá ìmọ̀ lọ. Bismillahir Rahmanir Rahim. Yasin wal Qur'anil Hakim, wal Qur'anil Hakim, wal Qur'anil Hakim. Innaka laminal mursalin, innaka laminal mursalin, innaka laminal. Má torí pé o máa ń gbọ́ kásẹ̀tì Sudais, Shuraim, Mahir al-Mu'ayqali abibẹ̀ kan wọ́n sọ pé ah ìmọ̀ dùn tí a bá ń fa pọ̀, wọ́n náà fẹ́ máa fa pọ̀ sí fi ha Qur'an. La kí valentin má fa sí orí mọ́. Lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, tó bá lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìfọ̀kànbalẹ̀ wà, rí dájú wà ń pòrí nǹkan dè mọ́lẹ̀. Àti pé má gbàgbé nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá ti ṣe ń gbà kan, wa rattilil Qur'ana tartila, lọ létò létò pẹ̀lú kíkà al-Qur'an, wọ́n gbọ́ ó jèrè ohun tó fẹ́ kà. Nínú àwọn nǹkan tí yẹn ó ṣe tó jẹ́ ètò àti hal Qur'an, an yusammi'a ala nafsihi al-miqdar al-mu'ayyan hifdhahu ba'da inhaihi lah. Nígbà tó bá rí pé ó ti ha ohun tó fẹ́ hábù ṣe, farabalẹ̀ kí o tún kà fún rẹ̀ kí wọ́n náà gbọ́ nǹkan tó kà. Farabalẹ̀ kó ka ohun tó há kó tún kà, kó rí pé ìwọ náà ó ti kà ó tún kà. An yakuma bi qira'ati al-miqdar al-mahfuz min al-mushaf.
Ba'da tasmi'ihi ala nafsihi litta'akkud min al-kalimat aw al-khata fi ash-shakl. Kéèyàn gbìyànjú àti rí pé nígbà tó ń há Al-Qur'ani bùṣe, tó ń fẹ́ dìde, kó rí wípé ihun tóun dákà tóun tún kà fún rẹ̀ ni, kó wá padà wọnú tírà padà ní pé ǹjẹ́ ohun tí mo kà nísìnyí ṣé bí mo ṣe kà á bẹ́ẹ̀ náà ni? Bó ṣe díjú àbí tó ti tírà tó ń fọkàn fi kà á lọ, ó yá ṣí tírà nísìnyí padà wò. Kó wá ń wí ṣé ò ṣì mọ́ náà pè síra wọn, mo wo mọ́ lọ́kọ̀ọ̀kan, ò ṣì gbólóhùn kan pè. Bóyá àṣìpè kan wà ń bẹ̀, àṣìsọ kan wà ń bẹ̀, àṣìkà kan wà ń bẹ̀, bóyá èyí tó yẹ kó wà wájú ló gbé sẹ́yìn, bóyá ibi tí fataha wà ó ti gbé dọ́mọ̀ sí. An yakuma bi tasmi'i ma hafidha ala shaykhihi al-mukhtar wala budda min dhalik. Nígbà tí wọ́n bá ṣe ìgbìyànjú tí wọ́n gbogbo bù ṣe wá kọjá sọ́dọ̀ àfáànsì, kọjá sọ́dọ̀ àfáà rẹ̀ kó wá tún ka fún, kó bẹ́ẹ̀ tún gbọ́. Tó bá bẹ́ẹ̀ tún gbọ́, kó fi wọ́n pé ǹjẹ́ ohun tí wọ́n náà gbọ́ fún rẹ̀ tó kà fún rẹ̀, ǹjẹ́ náà ni ó ṣe déédé lọ́dọ̀ àfà? Tó bá ti lè ṣe déédé lọ́dọ̀ àfà, àfà ó sọ fún ẹ pé máa sára. Tí ó bá ṣe déédé, yóò ní lọ tún bí báyìí ṣe. Bákan náà, nígbà tó bá dìde kó lọ́dọ̀ àfà, kó tó di pé yóò tún padà wá kà míì níjọ́ míì, kó tún wá ẹlòmíì kó bá tún gbọ́, kó tó padà sọ́dọ̀ àfà níjọ́ míì nígbà òun fẹ́ há mi. Ìgbìyànjú náà kì í jẹ́ ìgbìyànjú díẹ̀, ìgbìyànjú tí èèyàn máa ń faralẹ̀ fún, tí èèyàn máa ń dúró dúró àti ṣe láṣeyanjú ni. Bí èèyàn bá sì ṣe é pẹ̀lú àánú Ọlọ́run, yóò rí Al-Qur'ani mu. Díẹ̀ ní nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ tí èèyàn máa ń gbé fẹ́ni tó fẹ́ há Al-Qur'an. Kí Ọlọ́run káwa náà kún ẹni tí ó rí Al-Qur'ani há, tí ó bá ìrọ̀rùn pàdé ní díẹ̀, tí ó sì máa jẹ́ lẹ́ni tí ń ṣe nítorí tọ́lọ́run. Tọ́lọ́run bá wá ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, èèyàn ha gbogbo ẹ̀ ló há ni, nínú ẹ̀ ló há ni. Ẹ̀rí níjọ́ míì a máa pín ẹ̀rí fáwọn ọmọ ní pé ó ti há Qur'an iṣu kan o, iṣu méjì o, iṣu mẹ́fà o, ìdajì o, ìdá méjì rẹ̀ ní ìdá mẹ́ta rẹ̀, méjì nínú mẹ́ta, irọ́ gbogbo ẹ̀ ló há. Tọ́lọ́run bá ní pé kí ohun tó fẹ́ há o ti há bù ṣe, ó wá kó àwọn ìpele kan lẹ́yìn rẹ̀. Àyè lè mọ́ gbà wá láti lè sọ gbogbo eléyìí, àmọ́ ìbá yìí tá a bá sọ nú ẹ̀, ọjọ́ mi ọjọ́ rẹ̀ á tún mọ̀ ní tẹ̀síwájú. Àkọ́kọ́, al-khawfu minal wuqu'i fi riya. Ihun tá a fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ náà tó gbé wá, òun ni pé kéèyàn máa bẹ̀rù pé kóun má kó tàn jẹ, kóun wá lọ kó sínú ìjọra ẹni lójú àti kárí mi àti ìmọ̀ pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run nínú ẹ̀mí lórí Kùránì tí ń ha. Nítorí pé ó lé o, ká má gbàgbé tó bá dijọ́ gbìndà kìyàmà, Ọlọ́run nìkan kan kó àwọn ẹnìkan wá sí wájú Ọlọ́run, yóò máa béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wọn pé kí ni ìwọ ṣe nígbà tó wà láyé? Yóò ní, Ọlọ́run, mo há Quran, mo sì máa ń ka Quran. Ọlọ́run ní ó há ó ka nítorí tèmi kọ́, ó há kán lè sọ pé alálù Quran nìyẹn, wọ́n sì ti sọ, sísọ ní ti dùn mẹ́, orí ẹ náà ti tán síbẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa. Bákan náà, Alhadar min al-ghafla anil amali bil Qur'ani wa ta'addubi bi adabihi wa takhalluqi bi akhlaqihi. Kéèyàn ṣọ́ra níbi àyè máa ma lo al-Qur'ani fi ṣiṣẹ́. Àyè máa lo fi ṣiṣẹ́ àkọ́kọ́ òun ni kó já sí pé Olúwa ò mọ mú nínú tó há kó má fi kírun dédé. Bákan náà, Olúwa ò mọ lo ohun tí Kùránì sọ láti fi lo ẹ̀kọ́ pẹ̀lú Ọlọ́run, láti fi lo ẹ̀kọ́ pẹ̀lú Ànábì Muhammad sallallahu alaihi wasallam, láti fi lo ẹ̀kọ́ pẹ̀lú àwọn sọ̀hábà, láti fi lo ẹ̀kọ́ pẹ̀lú àwọn onímímọ̀, láti fi lo ẹ̀kọ́ pẹ̀lú àwọn aráalé, láti fi lo ẹ̀kọ́ pẹ̀lú àwọn jàmọ́, láti fi lo ẹ̀kọ́ pẹ̀lú àwọn ará àdúgbò, láti fi lo ẹ̀kọ́, láti fi lo ìwà. Má gbàgbé aṣáájú wa tán gbé Al-Qur'ani fún Ọlọ́run ní wa innaka la'ala khuluqin adhim. Tábà ní pé kí ni wọ, tábà ní ká ròyìn ẹ, ìwà tó dàbí tiwọ ò sínú gbogbo ohun tí mo dá. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n sì bìyà ńlá wa Aisha ní pé sọ fún wa nípa ọkọ rẹ̀, kí ni ìwà ẹ̀? Ó ní ìwà rẹ̀ ńkọ́ Al-Qur'ani. Ìhun tẹ́ bá bá nú Al-Qur'ani lọ́rọ̀ dáadáa, ẹ bá nínú ìwà rẹ̀. Ìhun tẹ́ bá bá nú Al-Qur'ani lọ́rọ̀ tí ò dáa, ẹ ń gbé máa ń jìnnà sí i. Bẹ́ẹ̀ yẹn bá ṣe bẹ́ẹ̀, ó jẹ́ àwọn kankan tí máa ń de ohun tí èèyàn há, tí máa ń dè é malẹ̀. Nítorí pé láì ṣe bẹ́ẹ̀, èèyàn ó dẹlẹ́ṣẹ̀. Tí èèyàn bá sì ti di ẹlẹ́ṣẹ̀, ohun tí èèyàn há ní máa ń padà lọ mọ́yàn lọ́wọ́ ni. Kọ́lọ́ wọn ṣe bẹ́ẹ̀ fún wa. Gẹ́gẹ́ bí àkókò tí ń ṣọwọ́ sí wa pé àkókò wa ti wọlé, ọjọ́ mi ọjọ́ rí, a tún máa ní tẹ̀síwájú níbi àwọn ihun tí èèyàn tó lè ṣe tí èèyàn ó fi rí Kùránì dè mọ́lẹ̀ léyìí tó yanjú. Èmi àti yín, má ṣe léyìí ní àgbọ́mọ àsọmọ, má ṣe ní ohun tá à ń gbọ́ tí ń wetí ọ̀tún tí ń gbé tí ò sì jáde. Wá jẹ́ ká jọ jèrè ìmọ̀ bá Kùránì ṣòwò, ìmọ̀ bá nájà níhìn ayé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Allahumma amin. Wa salli allahumma wa sallim wa barik ala abdika wa rasulika Muhammad wa alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله.